Ìbà ìbà òtódó wà olódù ọmọ àrèwọ ní jẹ́bẹ́ kábíyèsí àjàláyé àjàlọ́run ọba tó gbélé ayé kalẹ̀ sórí òfurufú jágádó tó ṣàgbékalẹ̀ ilẹ̀ káàrà ọ̀tọ̀ láàrin gbogbo àwọn ọmọ adúláwọ̀ tá a mọ̀ sílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ aládé ń ṣèbà ìbà ilẹ̀ Yorùbá, ìbà Ọbàtálá, ìbà Odùduwà, ìbà àwọn ìsọ̀gbè tá a mọ̀ sí gbarúmọlẹ̀ ojú kọ̀tún, ìbà àwọn igbarúmọlẹ̀ ojú kòsì, ìbà ọ̀tàrẹ́lúgba irúnmọlẹ̀ tá a lu sẹ́rẹ́ fún, ìbà aláyé Ọlọ́run, ìbà Ọlọ́run ìgbásẹ̀, ìbà ìgbásẹ̀ arẹrẹ ní mògún, orúkọ tá ń pògún lákàáyé. Gbogbo yìí la ti sáyá tẹ́ ẹ ti gbọ́ tẹ́ ẹ sì ti gbà. Ẹni ẹbọ ti fín, ẹlẹ́tùtù Yorùbá ti gbà wípé òmìnira ilẹ̀ Yorùbá ó ti ṣeé ṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀ torí wípé Yorùbá nation no going back. Bẹ́ẹ̀ ni ìtọ́ ẹnu mi dàṣẹ ní tòní torí pé àṣẹ bọ̀lọ̀bọ̀lọ̀ ní tìgbín, kọ́ṣẹ́kọ́ṣẹ́ ní tìlákọ̀ṣẹ́, ohun ẹnu mi dàfọ̀ṣẹ́ torí wípé bí làkọ̀sìmọ̀gbà bá ti kọlà lẹ́yìn, dandan ni kó dára ọmọ inú ẹ. Gbogbo èyí tí mo bá wí lónìí, dandan ni kárò rọ̀ mọ́. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú kí Yorùbá nation ó ṣeé ṣe, tẹ́ ẹ finúfídọ̀ dúró gbẹ́ngbẹ́ng wípé àfikìran Yorùbá ó ṣàṣeyọrí lórí gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ rìn lọ́sàn-án àtàárọ̀ kùtù, bẹ́ẹ̀ rìn lọ́gẹ̀jọ́, bẹ́ẹ̀ rìn níyàlẹ́ta, àtìlẹ́yìn Olódùmarè àtàtìlẹ́yìn àwọn aráàlẹ̀ ilẹ̀ Yorùbá kò ní fi yín sílẹ̀ láéláé. Ẹ ní bá wọn kígbe gbàmígbàmí, ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ìyá mi ò sọ̀rọ̀ mànìfìà, àwọn ọ̀jàǹgbàjàǹgbà lọ́mú ẹyẹ ńlá bì kó sọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀. Ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ọmọ adarí oorun láéláé. Àṣẹ wàá. Bẹ́ẹ̀ ni o, àníṣe gbogbo àwọn tó dìgírí dìgbàmú wípé kíran Yorùbá ó bọ́ lóko ẹrú, ẹ ò ní bá wọn ṣàìsàn débi ẹ̀mí gbé wà torí wípé pẹ́pẹ́ lowó ń ṣe nílé arọ́, ara pápá là bẹ́ tu, òjòjò kan kò ní sowó kó má bá wọn nájà, àyí bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́, àìsàn kankan kò ní fi lé yín ṣe bùgbé, ọmọ aráyé kò ní bá wọn fẹ́ gbà fún yín lóúnjẹ torí pé bẹ́ẹ̀ léwúrẹ́ ń ké, bẹ́ẹ̀ làgùtàn ń fọhùn. Àní gbogbo àwọn tó fọwọ́sowọ́ tí wọ́n finúkonú lórí kíran rere ọmọ Odùduwà lè di múmúṣẹ, tí kì í ṣe torí ipò tàbí ṣe árími, tí wọn ò sọ́ra wọn dàparò sábẹ́ ìran Yorùbá gbé kà, tó jẹ́ pé ìdúró re ohun ìfẹsẹ̀rinlẹ̀ àtìdúró gbẹ́ngbẹ́ng Yorùbá nation lẹ́yìn ń fẹ́ ní gbogbo ìgbà. Ẹ ó roko àlọ́dé, ẹ ó máa rọjà lọ́bọ̀, ilé kò ní lé yín síta o, ọ̀nà kò ní nà yín láéláé lágbára orírun ilẹ̀ Yorùbá, torí wípé àṣẹ iná níná fi ń jógbó, òṣèwọ̀n alùsẹ́rẹ̀ mi, àṣẹ òrùn lòrùn fi ń gàtà, ó dọwọ́ aṣálú, ó dọwọ́ amìlú, ó dọwọ́ ìgbé àmì gbòòrò títì, adágbákọ́ adàgbàfọ́jàrà, ológìní òru, ológìní òru kò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ tọmọtọmọ. Àṣẹ bẹ́ẹ̀ àfọ̀gbóhùn lórí gbogbo èyí tí mo wí lónìí fún gbogbo ènìyàn tó bá ń fẹ́ kíran Yorùbá tẹ̀síwájú. Ó ṣẹkúṣẹ náà ní tìlákọ̀ṣẹ́ o, ẹ̀ní dẹni ẹ̀yìn láéláyé, itọ́ ẹnu mi àṣẹ. Ṣùgbọ́n ṣá o, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ń dúró gẹ́gẹ́ bí alátakò fúnra Yorùbá tí wọ́n ń gbòkègbodò gbégidínà gbígba Yorùbá nation, ó yá gbóhùn ẹnu mi ṣàṣẹ ìwọ ilẹ̀. Ẹ̀hẹ́n, ọ̀bàràká máa ká gbogbo wọn dà sọ́run. Ọ̀bàràká ìbá sọkùnrin ni ló ń ṣàtakò ìran Yorùbá, ọ̀bàràká máa ká wọn dà sọ́run. Ọ̀bàràká ìbá sọmọdé, ìbá ṣàgbàlagbà, ọba ni tàbí jòyè ló ń ṣàtakò gbígba Yorùbá nation, ọ̀bàràká ó yá máa ká wọn dà sọ́run. Ìbá aṣọ lóṣèlú, ìbá ṣe ìran míì tàbẹ́ni tó súnmọ́ràn Yorùbá bíi kásán ọrùn ló ń fojú ṣọ̀rẹ́, tó ń dẹ́yìn sọ̀tá, tó ń wípé kíran Yorùbá ó dẹ́ni ẹ̀yìn, ọ̀bàràká ó yá máa ká wọn dà sọ́run. Torí wípé gírílẹ̀ yàrá bẹ́tu, bẹ́ẹ̀ ni gírílẹ̀ yàrá bágbọ̀nrín, kógókògó là bọ́mọ onígògó. Gbogbo ọ̀tá Yorùbá nation fírí ìbò, ìbò fírí. Ẹnikẹ́ni tó bá ń fira ẹ̀ sọ́fà láti dènà òmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí. Bóso lóṣèlú ló ń ṣàtakò òmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí. Ìbá aṣọkùnrin, ìbá aṣọbìnrin, ìbá aṣọba, ìbá àṣejòyè ló ń ṣàtakò gbígbòmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí. Àníkọ́ba má ṣèlú ẹ̀, àníkó lóṣèlú má ṣòṣèlú, ṣùgbọ́n ọba kọ́ba tàbí jòyè kíjòyè tàbó lóṣèlú kó lóṣèlú tó bá sọ wípé òun fẹ́ máa gbégi dínà ìran Yorùbá, wípé òun fẹ́ máa dabarú gbígbòmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ̀dọ̀. Fírí ìbò, ìbò fírí yóò ṣẹlẹ́rì àwọn ọ̀tá. Ó dilé odi ọmọ Odùduwà, èpè kórókórókórókóró ó dorí ọ̀tá òmìnira ilẹ̀ Yorùbá. Ṣé bẹ́ẹ̀ tí mọ̀ wípé takẹsẹ́ ní í ṣe láwùjọ òwú tìjí mèrè ńlá àwọn baba ńlá wa sọ wípé ó ń ṣe láwùjọ ọ̀bọ. Dandan ní tàbí dán òmìnira ilẹ̀ Yorùbá, dandan ní kó tó ràn Yorùbá lọ́wọ́. Ha! Agbọ́dúdú ẹyẹ má ké, agbọ́dúdú ẹyẹ má ké. Ọ̀ya dá mi lóhùn, dá mi lóhùn sẹ́rẹ̀ mi, dá mi lóhùn.
Agbọ́dúdú ẹ̀yẹ mákè ló ní kómìnira ilẹ̀ Yorùbá ó tẹ̀ wọ́n lọ́wọ́. Ẹlẹ́ra fún gbágilọ́ya àwọ̀ oko tẹ́ orí ọ̀rán. Òun ló ní wí fún gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá fẹ́ dàrin bàbá wa Professor Akíntóyè, bàbá wa Adéníran Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti màmá wa Onítìrí àti gbogbo àwọn.
Ẹ ṣé, mo dúpẹ́. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbi tẹ́ ẹ ti ń wò mí káàkiri àgbáyé. Poroporo ayé kò ní lù fún yín ju ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní yà sínú ilé yín o, kò ní yà sọ́dẹ̀dẹ̀ yín. Àánú àti ire ni ó máa tọ gbogbo yín lẹ́yìn àtèmi náà lọ́jọ́ ayé wa gbogbo. Ibi kò ní yà sílé wa o, ìdààmú kò ní yà sọ́dẹ̀dẹ̀ wa. Bó bá ṣe bí mo ṣe gbàdúrà kórí fún yín, bẹ́ẹ̀ náà ni kórí fún mi. Ṣùgbọ́n ẹ̀yin ìkà, ẹ̀yin ọ̀bàyéjẹ́, òdìkejì ẹ̀ ni kó máa jẹ́ ti yín. Ẹ̀yin mọ̀dàrú ẹ̀dá tó jẹ́ pé kó bàjẹ́ kó bàjẹ́ òun lẹ dúró fún, ẹ òdìkejì ẹ̀ náà kó máa jẹ́ ti yín náà. Ẹni tó bá ṣiṣẹ́ èpè á fi èpè fún, ẹni tó bá dẹ̀ ṣiṣẹ́ àdúrà á gbàdúrà fún. Ẹni tó bá wá ń ṣiṣẹ́ àdúrà tó wá ń ṣépè fún, ẹ ti mọ̀ yìí pé àdúrà ló máa mọ. Ẹni tó bá dẹ̀ ń ṣiṣẹ́ èpè tí wọ́n ń gba àdúrà fún, ó ti yẹ kó yé yín pé èpè ló máa mọ. Ṣùgbọ́n ní agbára Olódùmarè, nítorí tẹ̀yin dúró sí òtítọ́, ẹ̀yin dúró síbi pé kó dáa, ẹ ò kò wá ní bàjẹ́ fún yín, èpè kò ní mọ́ yín, èpè ò ní bàjẹ́, kò ní fi jà yín. Jésù Olúwa wa, àbí Ọmọlúkà kò dé gẹ́gẹ́ bí mo ṣe dé, mo fẹ́ tuntun, mo tún fẹ́ sọ tinú mi. Ẹ mọ̀ pé ojúmọ́ kan ọ̀rọ̀ kan ni. Ohun tí mo bá rí màá gbé, màá sọ. Ẹ jẹ́ ká jọ tú, ẹ jẹ́ ká jọ yànnàná ẹ̀, ká jọ sọ láàárín ara wa bó bá ṣe yẹ kó rí. Ẹ̀yin tẹ́ bá lè darapọ̀ mọ́ mi nínú TikTok, ẹ darapọ̀, máa fún yín lórí ọ̀fẹ́, àgbè speaker, àgbọ̀ yín kákàkiri. Just send a request, I will bring you in. Mo dẹ̀ bẹ̀ yín, ẹ má ṣaláì pín program yìí. Ẹ̀yin kan ẹ̀ ń rí wípé àwọn United Nations send troops wọlé sí Nàìjíríà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló fà á? Kí ni wọ́n fẹ́ wá ṣe? Kí ni tó ń go on? Ẹ ò máa sọ àwọn ìdí tó ń ṣẹlẹ̀, máa tú fún yín lénìí. Ẹ pín, ẹ pín. Èmi ní details ẹ̀ dání, àwọn tó ń ṣẹlẹ̀ máa sọ fún yín lénìí. Now, mo ti ṣàlàyé fún yín, mo ní ẹ bọ́lọ̀ bá ṣe fi sí yín lọ́kàn ní kẹ́ ẹ ṣe bá mi pín ètò náà, ẹ jẹ́ kó rìn. Sẹ́rí, ẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀ lénìí, màá dẹ̀ sọ ìdí tí ìran Yorùbá ta fi gbọ́dọ̀ dìde. Àṣẹ máa pariwo. Ẹni tẹ́mi wá fẹ́ bá sọ̀rọ̀ gangan lénìí, tí ọ̀rọ̀ mi tèmi gangan gangan tó fẹ́ lọ ọ̀dọ̀ ẹ̀, Bí mo bá ṣe ń darí ọ̀rọ̀ mi sí ọ̀dọ̀ wọn ni màá máa tú in tó ń fa UN mission ní Nàìjíríà ni màá máa sọ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àlàyé fún wa bá a ṣe gbọ́. Ẹ̀yin tún mọ̀ jù wá lọ, ó lè má rí bẹ́ẹ̀, ṣùgbọ́n mo sọ fún yín wípé nínú nonsense, èèyàn á máa mú sense jáde nígbà míì. Nínú rumour, èèyàn á máa rí traces of truth nínú rumour. Now, ẹni tí èmi fẹ́ dìídì darí ọ̀rọ̀ mi sí léde, òun ni àrólé Oòduà, bàbá òòṣà fúnra ẹ̀, àrólé Oòduà, bàbá wa Ọ̀jájá jámọ́lẹ́yìn ẹkùn, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Àwọn lèmi fẹ́ bẹ̀lẹ́bẹ̀ lẹ́nu. Bàbá, mo mọ̀ tó dá mi lójú pé ó pẹ́ tẹ́ ti ń gbọ́ nípa Ọmọlúkà, tẹ́ ti ń wò wá, ṣùgbọ́n èmi fẹ́ bẹ̀ yín ní àsìkò yìí. Mo dẹ̀ fẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wo program, ẹ pín kẹjẹ́ kó dé ọ̀dọ̀ bàbá. Ẹ̀yin kan wà tó jẹ́ pé bẹ́ẹ̀ bá ti ń wò báyìí lẹ́ máa gbé fara tó máa lọ ọ̀dọ̀ ẹ̀. Èmi ò bá wọn bú ọba, mi ò bá wọn bú ọba, mi ò dẹ̀ ní bú àpèrè ọba, torí wípé èmi máa ń sọ nígbà gbogbo wípé that ọba, that constitution, àbí báwo lẹ ṣe ń pè, that institution is part of our heritage that we vowed to protect. Àwọn ọba wa, ara àṣà wa ní tó jẹ́ pé a gbọ́dọ̀ fi wọ́lẹ̀, a gbọ́dọ̀ fi tayín. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ẹ̀yin lọ́balọ́ba wa, ẹ̀yin fúnra ara yín lẹ sọ fún gbogbo àgbáyé wípé kò sí ntẹ̀ jẹ́ o. Ẹ̀yin lọ́balọ́ba lẹ sọ fún gbogbo àgbáyé wípé ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá o, irọ́ lẹ jẹ́ o, ẹ̀ jẹ́ kankan. Ìdí nìyẹn, Yorùbá ní tó nígbà bá pe gbá ẹ̀ nípò, ayé á bá pè nípò. Bó o bá dẹ̀ pé ní àwo, tó pè ní dígí, tó pè ní góòlù, ayé á bá ẹ ṣe bí góòlù. Ẹ̀yin lẹ fi ìpèrè ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ fi gbolẹ̀. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ fi adé ilẹ̀ Yorùbá wọ̀nyí, ẹ̀yin lẹ fi wọ́lẹ̀ tí gbogbo ẹbí wá dà bó ṣe dà lẹ́yìn. Mo máa ń sọ nígbà gbogbo yìí pé àwọn ọba tèmi nígbà táwa gbójú bọ̀ ní kékeré, àtẹ̀yí tá a kà nínú ìwé, àtẹ̀yí tá a gbójú rí, tá bá pe ọba ní igbákejì òòṣà, wọn ò ṣàṣìṣe, wọn ò ṣìṣọ, torí pé kí ni? Tó bá fi ẹ́ jọba, ọba lórí ohun gbogbo, ọba lórí ohun gbogbo. Ọba gba lórí àjẹ́, ó ba lórí oṣó. Tí oṣó bá bọ̀ tó bá dọ̀dọ̀ ọba, ó máa bá òfin ọba yẹn ni. Tí àjẹ́ bá bọ̀ tó bá dọ̀dọ̀ ọba, á tẹríba fọ́ba. Babaláwo, bó ti wù kó ní agbára tó, tó bá dí ọ̀dọ̀ ọba, wàá bọ̀wọ̀ fọ́ba, wàá tẹríba fọ́ba. Wọ́n ní tọba làṣẹ, ọba ba lórí ohun gbogbo. Ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá lẹ́nìí, àwa gangan tá a mọ tó ń pè lọ́ba, táwọn ẹ̀yà míì ń wò, táwọn náà fi ń ṣe tó ń pè ní ọba, àwa yẹn gangan ní ọba wa ò tiẹ̀ wá ní ìtumọ̀ mọ́. Mi ò dẹ̀ blame àwọn tó bá sọ̀rọ̀ sọ́ba. Ẹ̀yin fúnra ara yín lẹ fadé yín lẹ fi wọ́lẹ̀. Kábíyèsí ọba mi Ọ̀jájá Ọ̀nìrìṣà, mò ń gba ipasẹ̀ yín bá àwọn ọba tó kù sọ̀rọ̀. Ẹ pín ètò yìí, màá sọ reason táwọn UN fi wọ ilẹ̀ Nàìjíríà, máa sọ fún yín. Mo sọ fún Yorùbá, mo ní kẹ́ ẹ fura, ẹlẹ́ẹ̀ní fura. Mo sọ, mo dẹ̀ tún máa tún sọ gbogbo gbà. Ọ̀rọ̀ tó bá máa kan ojú a kì í mú. Ìrọ̀rùn igi òun ìrọ̀rùn ẹyẹ. In tó bá máa dé bá ọmọdé adébàgbà, tó bá dẹ̀ délẹ̀ tán, kò ní kan Ọmọlúkà nìkan, gbogbo Yorùbá lájọ kan. Ẹ̀yin kábíyèsí wa gbogbo, ìdí tí mo fi ń sọ eléyìí ni pé inú tèmi gan ò dùn ká máa sọ̀rọ̀ sọ́ba. Ẹlòmíì ajáde àkàn bọ́ bá pé ló pa ṣe dáma irú ẹ̀sà bọ́ọ̀dù ajáde sọ̀rọ̀ sọ́ba bó ṣe wù. Àwọn kan pera wọn nílé kan, wọ́n á jáde, wọ́n á kàn sọ̀rọ̀ sọ́ba, wọ́n sọ̀rọ̀ sórí adé. Eléyìí ń dùn èmi torí mo mọ tó ń pè lọ́ba. Èmi ń sọmọ ọba, ṣùgbọ́n mo mọ rírì tó ń pè lọ́ba. Mo mọ̀ pé ara àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ni tó yẹ ká defend, ká protect, kó má bàjẹ́. Yorùbá ní ẹni tá a nà òun lára ń ta. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń wò mí ní TikTok, ẹ máa bá mi power tap, wọ́n ti flag mi, ẹ jọ̀ọ́. Ẹ̀yin Facebook, ẹ jọ̀ọ́, wọ́n ti flag, ẹ máa power tap, ẹ jẹ́ kó máa lọ.
Don't just stop your comment and like yẹn, jẹ́ kó máa lọ. Kábíyèsí, tí ẹ bá sọ yìí pé wọ́n rí àwọn ọba fín, wọ́n rí orí adé fín, ẹ̀yin fúnra yín lẹ fi àyè lẹ̀ tí àrífín fi wọlé. Ibi tó ti yẹ kẹ́ ẹ pọ́nra yín lé, kẹ́ ẹ jókòó sí ipò ọba, kan rí yín bí ọba, ẹ máa fàdé lọ wọlé mbẹ. Lóòótọ́ náà sọ oríṣiríṣi fún wa, táwa náà dẹ̀ mọ̀ wípé agbára ò sí lọ́wọ́ ọba, agbára wà lọ́wọ́ àwọn kanṣu. Kódà àwọn ní kánsẹ́lọ̀ lágbára jọba lọ. Ó lè rí bẹ́ẹ̀, kábíyèsí, ṣùgbọ́n agbára tó wà lọ́wọ́ tiwọn ṣe bá agbára ìjọba ni. Ṣe bá gbọ́ gọ́nà rí tó ṣépè fún ọba tó rí ọba fín, tí ọba yẹn dẹ̀ sọ fún pé kó lọ kú, ó dẹ̀ lọ straight, ó dẹ̀ lọ ní accident, ó dẹ̀ kú, kò délé ní Nàìjíríà. Yes, ọba ẹni tó ṣe, ó ti ṣe gómìnà wa l'Ondo State, ṣe military governor in Ondo State. Ó rí ọba tí ọba dẹ̀ sọ fún pé ẹ̀ mi ni wọ́n rí fí, máa jẹ́ kó mọ̀ pé agbára tiẹ̀ yàtọ̀ sí tèmi, lọ kú o, òní délé o. Ó dẹ̀ lọ sáà, ó lọ ní accident, ó lọ kí orí bọ́ tírélà, ó dẹ̀ kú. Àṣẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sọba tó lè sọ̀rọ̀ ẹ̀ máa ń sìn, torí ẹ ti fi gbogbo àṣẹ yẹn, ẹ ti fi àìṣòótọ́ àti ìwà ìkà, ìwà ìbàjẹ́, ẹ ti fi bà gbogbo àṣẹ yẹn jẹ́. Apariwo pariwo, ẹ máa wo tó ń lọ nílẹ̀ Yorùbá, níṣẹ́ lẹ káwọ́ lẹ́rán, ẹ̀ ń wòran, kò jọ yín lójú. Wọ́n lẹ gbowó, owó lẹ ń gbà, owó lẹ ń request fún. I don't know if it is true or false, but ìṣe yín, ìwà yín, ó prove fún wa yín pé lóòótọ́ lẹ ń gbowó yóò ní ẹ fi lè sọ̀rọ̀. Ẹni téèyàn bá ń gbowó lọ́wọ́ ẹ̀, òun lè yòó ní lẹ́nu ọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀. Ọba wọn ló ba lórí ohun gbogbo, ṣùgbọ́n ọba ti yín, orí owó nìkan lẹ ba lé. Kábíyèsí Ọ̀jájá, tó bá ń rí gbogbo orí adé fín, kì í ṣàtì Ọọ̀ni Ifẹ̀. Èmi Ọmọlúkà tí ẹ̀ ń sọ, mò ń tún sọ, kì í ṣàtì àrólé Oòduà. Èmi ò ní ever support ẹnikẹ́ni tó bá máa rí orí adé ilẹ̀ Ifẹ̀, mi ì ní bá wọn support yẹn. Kí wàá ní ẹsẹ̀ pé mo jọ́ ọmọ Yorùbá? Kí ni àǹfààní pé mo pé ìran mi wá láti ilé Ifẹ̀? That seat, that throne is tó yẹ ká respect, ká pínlẹ̀, ká bọ̀wọ̀ fún mi. Ọ̀dẹ̀ kù sọ́wọ́ yín, kábíyèsí Ọ̀jájá. Ìlú mi is about 100 to 150 kilometers to Ifẹ̀. About 150 kilometers ní ìlú mi sí Ifẹ̀. Tí ẹnikẹ́ni bá dìde láti ta àbùkù bá ẹrẹ̀ ìlú Ifẹ̀, orí àpèrè yẹn, èmi á dìde láti ìlú mi, màá defend Ifẹ̀, torí pé kí ni orírun mi níbẹ̀. Ṣùgbọ́n tèmi bá sọ bẹ́ẹ̀ lọ́kàn mi, how many youths nílẹ̀ Yorùbá nínú ẹ lè dùn lọ́kàn ẹ̀ abalẹ̀ yìí pé yes, ìtọ́mọlúkà sọ ìbò ṣe yẹ kó rí nìyẹn? Tó bá tiẹ̀ jẹ́ pé bó ṣe yẹ kó rí nìyẹn, sáwà lẹ́yìn àti dìde, torí pé kí ni n tí ojú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ rí. Ẹ̀yin lẹ wà in position to talk. Ṣé bá a gbọ́ nínú ìtàn kábíyèsí Ọ̀ọ̀ni àná, wọ́n ní gómìnà yẹn wà lẹ́kọ̀ọ́, ó ránṣẹ́ oníkan lọ pè wá pé kó wá bá òun ṣe pàdé lẹ́kọ̀ọ́. Ọba sọ fún pé òun ò ní wá, àti wọ́n ní kó gbéra kó máa bọ̀. Kò dẹ̀ ní choice. Ah, iyì ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò lè lo agídí torí pé agbára yẹn wà níbi tó wà. Ọba ìlú mi tó ti gbéṣẹ̀, tó ti lọ, ọba àná, àwa gbọ́ nígbà wípé tó bá jí ní kùtùkùtù òwúrọ̀, kò sẹ́ni tó jẹ́ gbéná wojú ẹkùn ẹ̀, kò sẹ́ni tó jẹ́ wojú ẹ̀. Àwọn ọmọ tó bí wọn ò jẹ́ wojú ẹ̀ kàn ṣe kábíyèsí bàá mi, wọn ò jẹ́ ṣe irú ẹ̀ láì sí àwọn ètò tó bá ṣe síbẹ̀. Ó ò jẹ́ gbéná wojú ẹ̀, tójú ẹ̀ bá yí padà tó di tẹkùn mọ́ ẹ lọ́wọ́, ikú dé nìyẹn, ó parí ìrìn àjò ẹ nìyẹn. Kò jẹ́ bínú kó sọ̀rọ̀. Àwọn dẹ̀ ń tẹnu mọ́ pé ẹ̀yin fúnra ara yín lẹ bà ìrìn àjò yìí lẹ bàjẹ́, nítorí pé power ò sí lọ́wọ́ yín.
You get kí wàá ní essence tí power bá sí lọ́wọ́ yín? Let us kákúkú conclude yìí pé ọba o is a political part of political appointment. Kákúkú ṣe má constitution pé ọdún mẹ́rin mẹ́rin lọ́ba máa máa jẹ. Ẹni tó bá dẹ̀ gómìnà tó bá wà bẹ́ẹ̀ ni kó dẹ̀ máa yàn wọ́n, kákúkú gbà bẹ́ẹ̀. Ordinary ẹni tó jẹ́ chairman for local government, chairman for chieftaincy affairs, ó ní agbára ju ọba ní ilẹ̀ Yorùbá. Bí tẹ́ bá àṣà àti ìṣe wa jẹ́ dé, ẹ̀yin ọba, mo tẹnumọ́, ẹ̀yin lẹ fa gbogbo eléyìí. Ìdí tí mo dẹ̀ ṣe ń sọ eléyìí, àwọn èèyàn ti ní ká pa yín tí ká má sọ̀rọ̀ nípa àwọn ọba mọ́. Èmi ò ní agree, I will never agree to that, torí wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn lálẹ́dẹ̀ wàhálà bọ̀. Àwa tẹnumọ́ fún yín pé rẹ́rẹ́ fẹ́ rún, either you agree with us or not. Èmi ò ní dákẹ́ láti tẹnumọ́ yìí pé rẹ́rẹ́ fẹ́ rún. Rẹ́rẹ́ tó dẹ̀ fẹ́ rún yìí kò lè fẹ́ ọmọ Yorùbá tẹ́ ẹ̀ bá dìde kẹgbẹ́ra lásìkò. I don't bloody care. Tó bá wù ẹ́ kó pin, tó bá wù ẹ́ kó má pin. Àwọn kan ti tag mi, somebody send me a message. Ó ní I am a kìnnì kan by God, I am a ethnic kìnnì kan. Ó sọ oríṣiríṣi òyìnbó. Èmi ò kúkú gbóyìnbó, ṣé mi kúkú lọ sùn nínú ju degree tí mo ní dání lọ. Ó sọ oríṣiríṣi. Mo ní I don't bloody care, my brother. You are free to say whatever you want to say, but I stand by the truth that Yoruba should be an independent nation, and that is how it will be. Mo èmi, anywhere in the world, ibikíbi yóò wò kó jẹ́ lágbàáyé, èmi á rìn máa débẹ̀, máa defend Yorùbá land. I don't care ìwà tó bá wù kẹ́ wù sí wa, bó tiẹ̀ jẹ́ Yorùbá yìí gan lẹ fẹ́ mú wa, ẹ̀yin Yorùbá lẹ fẹ́ tì wá, kẹ́ sọ pé ẹ̀yin ìjọba ẹgbà àwọn tó ń pa itú rèé, tó ń jìjà Yorùbá rèé. Èmi ò kí ẹ̀, má jà á títí dọjọ́ ikú mi ni. Mo dẹ̀ mọ̀ pé máa jà, máa gbà, máa jèrè ẹ̀ kíkú ó tó dé, ìkọlọ́jọ́ tó dé. Ọjọ́ wo ni mo dáyé? Ọjọ́ wo ni mo dáyé tí mi ò ní jà? Ẹ̀yin Facebook ẹ̀ pín kí ní iṣẹ́ ẹ̀ pín, ẹ jẹ́ kó rìn. Facebook làwọn èèyàn ti máa rí wò jù. Máa jà títí di ìgbà tákòókò bá tó ni. Mo dẹ̀ mọ̀ pé kákòókò tó tó gan, Ọlọ́run mi ti máa gbà fún wa láti máa mì nínú ọlá. Èmi rí tí mo rí ẹ̀ rí. Kábíyèsí Ọọ̀ni ó ṣètò kan nígbà kan, mo pariwo, mo ní ẹ pé ìpàdé àjọrò níbi tí ilẹ̀ Yorùbá délé ní kò tí ì sí ọba aládé tẹ́ bá pè tí ò ní dìde, kò tí ì sí olóṣèlú tẹ́ bá pè tí ò ní dìde, àyàfi tí ò bá sọmọ Yorùbá. You will never ẹ̀ ní gbé igba ọ̀nà tí òṣèlú. Ẹ̀yin lẹ fàyè lẹ̀ táwọn olóṣèlú fi ráyè wọ ọba sí. Ẹ̀yin lẹ fàyè lẹ̀ tí wọ́n kódà bó bá tiẹ̀ jẹ́ olóṣèlú tágbára wọn bá fẹ́ ju tọba lọ, tẹ̀yin ọba, ẹ̀yin tẹ̀ ń jọba, àtẹ̀yin ẹ̀yin abinijọba, tẹ́ ẹ bá dúró lórí òtítọ́ àfọbàjẹ́, tẹ́ ẹ bá dúró lórí òtítọ́ àti òdodo, wọn ò ní rí àárín ibẹ̀ yẹn, wọn ò ní rí wọ̀. Ẹ̀yin TikTok, ẹ bá mi like kí ni ẹ jọ̀ọ́. God will bless you. Tó bá fẹ́ darapọ̀, just send a request, I will bring you in. Tẹ́ ẹ bá dúró, àwọn tá à ń pariwo péjọ wọn ò ní ní agbára lé yín lórí. Kì í ṣáà ṣe ní gbogbo ẹ ti di bó ṣe rí náà, ṣùgbọ́n torí pé yìí fúnra ara yín ọba, there was a period of time tó jẹ́ pé ọba kan sọra ẹ̀, ó sọra ẹ̀ di bag carrier fún ìyàwó gómìnà. Wọ́n fi bú ní state mi, wọ́n ní PA first lady tó jẹ́ pé tíyàwó gómìnà bá ń bọ́lẹ̀, àfẹ́ ẹ̀ bá gbé báàgì. Ọba aládé, a first class ọba, ọba tí gbogbo ilẹ̀ Yorùbá mọ̀ gẹ́gẹ́ bí ọba ìlú ńlá. Kí ló dé? Awídà ìwé ẹni kò ságbára lọ́wọ́ yín. Ṣé èmi ní kí wá lọ gbàgbára wá fún yín nígbà tẹ́ ẹ̀ bá rìn lọ́nà òtítọ́? Kí ló ń pè lágbára? Agbára pín sóríṣiríṣi ọ̀nà. Agbára wà, ẹ lè pè ní political power. Táwọn bá lo political power, tẹ́yìn bá dúró lórí òtítọ́, ẹ lo spiritual power or traditional power. Mo dẹ̀ mọ̀, ó dá mi lójú pé the spiritual or traditional power will overpower the political power. Yes, it is true. N tẹ́ ẹ mọ̀ ni, but ìdí tí òfin lè jẹ́ fún yín ni wípé gbà tó jẹ́ pọ́nà èké gan lẹ gbà níbẹ̀.
Gbogbo ẹ̀tọ́ tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ̀ ṣe. Ẹ̀ ṣe. Ìrìn tó yẹ kẹ́ ẹ rìn, ẹ̀ rìn. Ọ̀nà ìkẹlẹ̀ gbàdé. Báwo gbà tó jẹ́ pé ìkẹlẹ̀ ṣe dé? How do you expect anything tẹ́ bá ní tó jẹ́ bí àṣẹ tó lè fi ṣe? That is why they ṣe máa rí tán yìnbọn sọba, ọba dẹ̀ tó lẹ̀ yàkàtà áfúdànù, ìfún ọba tún jáde rẹ́kẹrẹ́kẹ́ lọ́wọ́ ìbọn. Ó mà ṣe o. Ìtàn táwa gbọ́ wípé ọjọ́ tán bá ti sọ ẹ́ dọba, tó o ti di ọba aládé, tán ti fún ẹ ní gbogbo nǹkan tó yẹ kán ṣe, tó o ti dọba, tán ti já ewé yẹn, tán ti parí ètùtù fún ẹ, ọjọ́ yẹn ló dẹbọra. Kò sí kan náà lábẹ́ ọ̀run tó tún rẹ̀ mọ́. Bá yìnbọn sí ẹ kò rẹ̀, bá ta ẹ lọ́fà kò rẹ̀, bá sọ ẹ sínú náà ò lè jó. Bẹ́ẹ̀ jẹ́ wọ́n sa ògùn sí ẹ kò ní mú ẹ. Ṣùgbọ́n àwọn ọba ayé sì ń kọ́. Òun mo ṣe sọ pé táwọn bá ń lo political power, tẹ́yìn bá dúró lórí òtítọ́, ẹ lo traditional power yín and you will overpower them. Ó dá mi lójú ọjọ́ ṣẹ lọ. Ẹni tó jókòó as governor tó ń pàṣẹ tó ní kinní kan, ẹ lọ yọ governor mi bẹ́ẹ̀ yìí, tí wọ́n dẹ̀ wọnú ilé tó sọ ọ̀rọ̀ Yorùbá ló láṣẹ ẹ̀ wà mú jáde kinní tó ń sọ yẹn. Àṣẹ ni ẹ̀kọ̀ọ̀kọ̀ kì í kọ̀ wọ́n odò. Wà á sọ bó ṣe ń sọ báwọn bàbá ńlá ọjọ́ yẹn ṣe sọ. Ẹlòmíì ò tiẹ̀ nídàá ti gbé kankan, ó ti wà bẹ́ẹ̀, ó ti jẹ́ síkùn àsọba. Adúró bá ní ìwọ lágbájá, ibi tó bá wà afẹ́fẹ́ òkè ń fẹ́ ni. Á sọ ọ̀rọ̀ kan sí ìgbésí ayé ẹ̀ kí á ló ti ẹnu tó fi sọ̀rọ̀ ẹnu fi máa yí padà. Kò ní ní ìsinmi tí ọ̀rọ̀ yẹn ò bá tán, tí ò bá fún ara ẹ̀ jẹ́ ìyẹ́, kò ní ní rest. Á kàn discover para ní òun ni, kò ní mọ̀ bóyá ṣe náà nà ó lẹ́gba, bóyá ṣe náà fi náà jó òun. Ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ ní yé until tó bá ṣe amendment tó ṣe àtúnṣe yẹn, kó dá ọ̀rọ̀ yẹn padà síbi tó ti sọ. Ṣé o ti overpower ẹ̀? Ẹ̀yin kábíyèsí, ó dùn èmi lèmi ṣe ń sọ eléyìí. Oníkálukú wá ń ṣe bó ṣe wù ú. Ẹ wo Olúwo, ẹ wo itú tí ọba Olúwo ń pa. Olúwo ní gangan tó nǹkan tó fi ń sọ̀rọ̀ sí lọ́ba lọ́ba. Kí ni ìgbésẹ̀ tí gbogbo yín tẹ́ gbé? Kábíyèsí Ọ̀nìrìṣà, orí àpèrè yẹn, orí àpèrè Ifẹ̀ yẹn, kò sí àpèrè kankan. Oh, that is why tó fi jẹ́ pé gbogbo ọmọ Yorùbá pápátá ọmọ ọba la máa pera wa, because gbogbo wa la ṣẹ̀ jáde láti Ifẹ̀. Ẹni tó lóun ò ń sọ ọmọ Odùduwà gan, ó ṣàmọ̀ pé òun ṣẹ̀ jáde nífẹ̀ẹ́, ìran ọba dẹ̀ ni. Àwọn Olúgbò tó ń pàdé àlọ́, tó ń pàdé ẹ, tó ń pàlọ́, tó ń sọ pé àwọn ò sọmọ Odùduwà ṣùgbọ́n Ifẹ̀ làwọn ti jáde. Àwọn Ìjẹ̀bú tó ń sọ pé àwọn ò sọmọ Odùduwà ṣùgbọ́n Ifẹ̀ làwọn ti jáde. Ọmọ ọba ṣáà ni wọ́n láti Ifẹ̀. Àwọn kan lọ́mọ Ọbàtálá làwọn, Ọbàtálá dẹ̀ ti wà ń bẹ̀ kó Odùduwà tó dé. Kí ló Ọbàtálá kó tó di pé Odùduwà dé ṣèbọba ni? Ọba ti àlà, ọba tàlà, ọba ti àlà, ọba funfun. Olúgbò ọba ní, ọmọ ọba ni wọ́n kó tó di pé wọ́n kúrò nífẹ̀ẹ́ ń gẹ́gẹ́ bó ṣe sọ o. Ìtàn ní àwa ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ìran Yorùbá pátá, ọmọ ọba ní gbogbo wa. Ọmọ ọba ní gbogbo wa. Sódì ẹ̀fọ́, kò sí orí àpèrè ọba kan ní ilẹ̀ Yorùbá tó yẹ kí ata ẹrẹ̀ bá. Kò sí orí àpèrè tó yẹ kí ìran káta ẹrẹ̀ bá. Ṣùgbọ́n bàtẹ́yìn fúnra yín tẹ̀ bá pọ́n orí àpèrè yìí lé, kí la fẹ́ ṣe? Ó ìwà di pé tá a bá sọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, ẹ tí ẹ ní fẹ́ gbọ́ sétí, ẹ ní fẹ́ gbọ́ sétí. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ìlú mi tó tiẹ̀ sí, tó lísìn sí wa, tó host sí wa, tó gbà wá lálejò. Àtúwọnú main palace, àtúbá kábíyèsí, àtúntò sọ̀rọ̀. Mo dúpẹ́ o. Kábíyèsí aláyélúwà ọba Yusuf Adébórí Adélẹ́yẹ Oṣọpẹ́ Èkìtì sọpẹ́ àkókò ọmọ àṣàkókò ìgbò ìgbò ìnànà kúkú kábíyèsí òdí o. Àti ẹ̀dúpẹ́ ṣe bá aránṣẹ́ sọ́ba tó ní kò sáyè, aránṣẹ́ sọ́ba ó ní ká lọ bá chairman council of obas. Ìwọ tá aránṣẹ́ sípa abẹ́ wá rí nínú ilé kájọ sọ̀rọ̀, oníkàṣẹ lọ rí chairman council of obas pé kan tó bá sọ lùwọ́ lè tẹ̀lé. Ìjọ wo la fẹ́ ṣe yẹn dà? Tógun bá délẹ̀, tí wàhálà bá délẹ̀, wà ní ká lọ dúró de kí ogun yẹn kó dúró, kí chairman ni ọba sọ̀rọ̀ náà kẹ́ tó gbé gbèsè, wọ́n finish yín dànù, wọ́n pa yín.
Mo dẹ̀ sọ eléyìí fún yín sí pé rẹ́rẹ́ ti rún. Ẹ̀ gbọ́ bí mo ṣe pé rẹ́rẹ́ ó ti rún, wàhálà ti ń ṣẹlẹ̀. Ẹ̀ kàn fẹ́ ẹ̀yin fúnra yín dẹ̀ rí. Most of you lẹ́rí, but ẹ̀ care because you have the privilege táwa ò ní, ẹni opportunity táwa ò ní. Àwa ò ní pálí, a ní pálí débi tá a ti ní private jet. Ẹ̀yin ní àwọn ọmọ yín ní tó bá délẹ̀ gbá ẹ ti wọ́n ti mọ ibi tó máa gbé yín gbà fẹ́rẹ́, ẹ ti fò lọ. Kí là ń wí? Kí là ń sọ? Èmi bẹ̀ yín ni, tẹ́ ẹ̀ bá ti fẹ́ kí Yorùbá dohun ìtàn, ẹ gbọ́dọ̀ gbégbèsè. Àwọn èèyàn wa kàn ń pariwo ní pé kò sí tó kan ọba mọ́, pé Ọmọlúkà, ìwọ ló ráyè o, má dá sáwọn ọba mọ́. À lè ṣe aláìfi tọba ṣe. Àwọn individual yẹn la lè má dá sí, but orí àpèrè yẹn is part of Yorùbá history that we must protect. Individual tó bá wà ńbẹ̀, we may ignore them. The individuals tó bá wà níbẹ̀, a lè pa wọ́n tì, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, bí irú Ọọ̀ni Ifẹ̀, kábíyèsí, mo túbà forí adé òkú sọ Ọọ̀ni Ifẹ̀, mo fẹ́ sọ o, bàbá mi, mo túbà o. Mo bí irú Olúwo, kí ni ẹsẹ̀sì Olúwo tá a fi lè sọ̀rọ̀ sí, tá a fi lè bú, tá a fi lè yànnàyànnà ẹ̀? Tá a bá èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí n bá bú Olúwo, kì í ṣe Olúwo mo bú, Abdulrasheed ni mo bú, kì í ṣe orí àpèrè Ìwó. Ọba tí ń jẹ ní Ìwó tó dẹ̀ dúró sí ipò iyì, ipò ẹ̀yẹ, kó tó di pé Abdulrasheed Adéwálé wá jẹ. Ẹ̀yin lọ́balọ́ba tó kù nílẹ̀ Yorùbá, ẹ máa rí o, kí lẹ sọ? Ó bẹ̀rẹ̀ sí ní ó tiẹ̀ gbé àwọn ìgbésẹ̀ tóyìnbó pè ní rebels, ó gbé against ọmọ Yorùbá, ó gbéra fúrárárá, ó lọ fẹ́ ọmọ ọba Kánò. Ìwọ ọba tó nítàn nílẹ̀ Yorùbá, ìlú tó nítàn, ìlú Ìwó, ọmọ Asunkúngbadé, Ìwó nílẹ̀ Yorùbá, ó gbéra lọ sáàfin Fúlàní, ó lọ fẹ́ Fúlàní níyàwó, lẹ́yìn tí ó dẹ̀ gbọ́ kankankan pé wàhálà rọ̀ dẹ̀dẹ̀ láàrin Fúlàní àti ìran Yorùbá. Ìgbà yẹn dandan ló gbéra tó lọ bẹ̀. Ẹ wá sọ fún mi, báwo ni wọn ò ṣe ní yẹ̀yẹ́ irú ẹ̀dá bẹ́ẹ̀? Ó ṣe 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 ṣe, brother mi, you are welcome, I will soon call you, just 2 minutes. Ó ṣe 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 ṣe, oní ká máa pè é lólúwo wọn, ká máa pè é ní the emir of Ìwó. Ṣe bẹ́ẹ̀ yẹn ọba ilẹ̀ Yorùbá ṣe bẹ́ẹ̀ rí, ṣe bẹ́ẹ̀ ń wò ó, kí ni ìgbésẹ̀ tẹ́ ẹ gbé tó máa fún brother mi láyè kó sọ̀rọ̀ kó tó di pé mo wá sí gbogbo n tó ń ṣẹlẹ̀, the purpose of UN tó fi ń wọ bí mo sọ fún yẹn. Ọmọ Yorùbá yìí lẹ̀ gbọ́ rẹ́rẹ́ fẹ́ rún sẹ́ẹ̀ máa ń yán fún yín, máa bẹ. Tẹ́ bá fẹ́ kí n bẹ pín kínní dáadáa, máa bẹ fún yín. Brother mi, ẹgbẹ́ òsókè, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Gbogbo nǹkan bó ṣe ń lọ yìí, ẹ̀ẹ́dẹ̀ tí ń gbọ́ gbogbo àlàyé tí mò ń ṣe látàárọ̀ kó tó di pé request láti join. I'm very sure of that. What is your take about it? Thank you.
Ẹ̀gbọ́n, ẹ káàárọ̀, ẹ ṣeun, ẹ ṣeun, Ọlọ́run jẹ́ kó tán ló. Ẹ ṣeun, ọmọ yà pọ̀ sí.
Àmì àṣẹ mi.
Àwa ọmọ Oǹdó làwa, Oǹdó orí omi làwa ń gbé. Àwa níbi coastal region, àwa làwa ń bẹ̀, so àwa ẹlẹ́ja ni wá. So nǹkan tí mo fẹ́ sọ ni pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ó make sense gan, ó make sense gan, as in èmi gan mo ti máa ń èdè wa lè yàtọ̀ síra, ṣùgbọ́n àwa náà Ifẹ̀ láti dé, ṣe understand? Àwa náà Ifẹ̀ láti dé. So problem kan tó wà ní pé, ok, láti gbà láti ní problem yẹn tó yẹ pé àti ẹ̀ tí mọ ètò wo la lè fi tó Yorùbá. Ibi ìbéèrè yẹn, ó jẹ́ ìbéèrè kan tó lágbára, torí nísìnyí àwa nísìnyí ìtàn táwa ní, ìtàn táwa ní, táwa ní pé ká wo tàn yìí, èmi nísìnyí ìgbà nísìnyí lábẹ̀rẹ̀ sí ní pera ní Yorùbá, nígbà kan àti pera ní Yorùbá. Ok, àánú alọ́ba àti Ifẹ̀ láti dé, ìlú wa Ifẹ̀ ní láti jáde. Tẹ́ bá mọ ọba Akínrùntàn, ṣẹ́ mọ̀ wọ́n?
Bẹ́ẹ̀ni.
Ọba Akínrùntàn, ọba Ní Ugbo.
Ọba.
So ìtàn táwa ní ni pé àwa ti ní oyè ní Ifẹ̀ tẹ́lẹ̀ kí àwọn ọmọ Odùduwà kan tó dé, pé àwọn ló gba ìjọba mọ́ lọ́wọ́. Ìgbà tó ń gba ìjọba tán, so àwọn ọmọ ọmọ wọn, wọ́n wá lọ sí àwọn ibi míì tí àwọn olóyè wà, wọ́n á lọ ń jọba sí wọn lórí ilẹ̀. So wọ́n wá ń pè everybody ní ọmọ Odùduwà. Àwa àdè kí í ṣe ọmọ Odùduwà. Ok, so tí wọ́n fẹ́ ṣe ètò Yorùbá, Wọ́n máa ń gbé everybody sí abẹ́ Odùduwà láti fi ṣe ara wọn lórí, láti fi jọba lórí everybody. Okay, so kí nìyẹn ti ń fa ìjà? Ṣé ẹ mọ̀ ń pa ogun Kìrìjí? Ṣé ẹ mọ̀ ń pa ogun yẹn?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ ogun tá a já, ogun Kìrìjí yẹn? Ẹ mọ̀ ogun ó tó bí 16 years, 16 years tájọba ara wa jà.
Bẹ́ẹ̀ni.
Nǹkan ó wà lára àwọn nǹkan tó fà á tí Britain tó fi conquer wa, tó fi conquer Ìjẹ̀bú, Èkìtì parapọ̀, gbogbo wa wá, à ń bá àwọn Ọlọ́yọ̀, à ń bá wọn jà. Ok, torí ìṣe wọn, monarchy system tó fẹ́ ṣe yẹn, ok, tó fẹ́ fi, as in, wọ́n ní àwọn ajẹ́lẹ̀, wọ́n ní àwọn ọmọ Yorùbá bíi títí wa. Ok, a fún wọn lẹ̀, àwọn wa wọn ń lò wá pé àwa àgbọ̀ Yorùbá bíi wọn, àwọn ní second class. So gbogbo kíni wọn yẹn kò jẹ́ ká lè fi ilẹ̀ wa, ká lè fi trust anybody. So system wo lẹ́yìn wò? Irú bíi Sunday Igboho nísìnyí, ẹ̀hẹ́n, a rí bí aṣíwájú, bí ẹnìkan tó yẹ pé ẹ̀hẹ́n, a ṣe lè ní pé ká trust eléyìí. Ṣùgbọ́n àwọn lọ́ba lọ́ba yẹn, tá bá ní pé ká máa ṣe àwọn ọba àwọn yẹn, wọn kì í ṣe nǹkan tó yẹ kó ṣe o. Àwọn la gbọ́dọ̀ dìde o, àwọn tá a jẹ́ Yorùbá, àwọn la gbọ́dọ̀ dìde. Kò sí kankan lọ́wọ́ ẹni ọba mọ́. Ok, àwọn ọba yẹn, wọ́n ti ń sọ politics, wọ́n ti wọnú politics. Wọn kì í ṣe ọba tó ń jọba lórí ilẹ̀ Yorùbá nígbà kan, wọn kì í ṣe ọba yẹn mọ́, wọ́n ti jẹ́ nǹkan míì. So àwọn ọ̀wọ̀ tá a ṣe fún wọn yẹn ló ń jẹ́ kí wọ́n máa rí wa lò. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní jáde. Àwọn Nàìjíríà, ní Nàìjíríà táwọn, a ṣe lè tóra wa o, a lè tóra wa o, a lè bára sọ̀rọ̀ ká tóra wa o. Ẹni kan tí Sunday Igboho ṣe, ẹni bí gbogbo everybody ṣe dúró tì wọ́n, àwọn ọba lọ́ba yẹn náà tó rí pé anybody ò gbọ́hùn sí wọn lẹ́nu wọn, àwọn náà ló fa gbogbo kí ni wọn tó fi dìtẹ̀ bàbá yẹn, tó fi lé wọn dànù. Ok, so pé bóyá kéèyàn máa bẹ̀rù, kéèyàn máa ṣe, I mean, èèyàn ti rí àti rí ewu o, kò sí ewu tó ju báyìí lọ o.
Bẹ́ẹ̀ni.
So àwa ní ìsìn olómi làwa wà. Ìbéèrè mi ni pé ètò wo lẹ́yìn rò? Torí ètò lọ́ba lọ́ba pé ká máa fún àwọn ọba, kó máa ṣe báyìí, ká máa bára wí, ká máa béèrè lọ́wọ́ wọn, ká tó ṣe yìí, ká tó ṣe yẹn. Àwọn ọba yẹn, wọn ò ro gbogbo kí ni wọ́n mọ àwọn nǹkan tẹ̀ tá a ní pé ká máa rò yẹn, wọ́n ò rò mọ́ o. Kódà wọ́n ń lò yàn, wọ́n ti lọ sí UK míì, ìlú ìjọ, wọ́n ronú bí Russia ní, wọ́n ronú bí Yorùbá mọ́. So tá a bá lọ ń fún wọn lọ́wọ́ bí Yorùbá pé ká sì máa ṣe wọ́n bí Yorùbá, kò ní lọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n máa lò yàn, wọ́n máa sòyàn nù, wọ́n máa sá lọ nù. So mo everything tẹ́ sọ yóò dùn mí gan, ó dùn mí gan, ló fà á tí mo fi ní pé kí n sọ̀rọ̀ kí n sọ̀rọ̀.
Ẹ ṣe brother mi, ẹ ṣe. Ṣe rí ara ibi tí ìṣòro Yorùbá ti wáyé, ó ní àìní ìtàn, àbí kí n sọ pé àìní àkọọ́lẹ̀ ìtàn Yorùbá.
So ìbéèrè mi nìyẹn.
Tí a bá bẹ̀rẹ̀ ìtàn Yorùbá, oríṣiríṣi ìtàn lẹ máa gbọ́. Àwọn ìtàn kan sọ pé Yorùbá wá láti Mecca, àwọn ìtàn kan sọ pé Yorùbá wá láti Egypt, àwọn ìtàn kan sọ pé Yorùbá wá láti Sudan. Ẹnìkan dẹ̀ kọ̀tàn jáde, ó ní direct from Israel ní ilẹ̀ Yorùbá ti jáde wá. Èwo la fẹ́ gbàgbọ́? You see, ṣé rí gbogbo àlàyé Ìgbò wọn ò ṣe ọmọ Odùduwà kìíní kan ìyẹn, we are talking, you are talking of more than 2-3 thousand years ago ní tèmi.
Rárá, 1,000 years ni o. Kì í ṣe 10, 1,000 years ni o.
Even if it is one thousand If it is 1,000 years ago, if it is 1,000 years ago, ṣé 1,000 years wá jẹ́ kékeré ọdún ni?
1,000 years. Yes.
Tó wá jẹ́ kékeré ọdún ni?
Rárá.
No, gbogbo kí ni wọ̀nyí tí a bá fẹ́, tá a bá jọ agree, this is not a matter of ta ni bàbá tèmi tàbí ta ni ìyá mi. We are talking of Yorùbá land, the land tó so gbogbo wa papọ̀. Ó níbi tó gbà náà. Ara kan tẹ́bi fi bá Olúgbò, tẹ́bi fi sọ lọ́dọ̀ Olúgbò nìyẹn. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í sọ̀rọ̀ yìí pé Ọbàtálá kọ́ ni bàbá tèmi, Ọ̀rúnmìlà ló bí mi, kìíní rárá. Ilẹ̀ wa là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀yin náà ń sọ̀rọ̀ yìí, àwọn, I'm talking of the Ugbo kingdom. Àwọn Ugbo tá à ń sọ nípa ẹ̀ yìí, ṣe bí èdè tí wọ́n ń sọ, ṣe báwa yìí ń gbọ́ Yorùbá lọ lẹ́nu yín bẹ́ẹ̀ ṣe sọ́ọ̀sì mo ṣàgbọ́n tẹ́ sọ. Olúgbò ń sọ Yorùbá, mò ń gbọ́. Aláwọn èèyàn sí gbogbo ọ̀dọ́ yìí yẹn, wọ́n ń sọ èdè, adẹ̀ ń gbọ́, adẹ̀jọ́ sọ Yorùbá, àjọ gbọ́ Yorùbá. Ilẹ̀ tá a dẹ̀ jọ pro tó jẹ́ tọ́lọ́ ń jọ pín fún gbogbo wa tá a jọ agree, kò possible kí n kúrò nílùú mi lákòókò kí ní mò ń bọ̀ lọ́dọ̀ yìí torí pé mo jọ́ ọmọ Yorùbá tí mo fẹ́ gbalẹ̀ yìí, pé ṣètò ọmọ Yorùbá ni mí, mo fi àtìgbà ẹ jẹ́ kó yé mi pé rárá, wọn ò ṣe bẹ́ẹ̀. Lóòótọ́ ilẹ̀ Yorùbá ni, but bó ṣe jẹ́ ilẹ̀ Yorùbá tó lọ lọ́hùn fún oníkálukú ní tiẹ̀. Bàbá mi nílẹ̀, Tó jẹ́ tilẹ̀ bàbá tèmi. Bẹ́ẹ̀ náà làwọn míì ní tiwọn tọ́lọ́run pín. Àkójọpọ̀ gbogbo ilẹ̀ bàbá bàbá ẹni, bàbá ẹni, bàbá alágbájá, gbogbo àkójọpọ̀ ọbẹ̀ ló di àdúgbò mi ní ìlú mi. Àkójọpọ̀ ilẹ̀ àdúgbò òun ló di ìlú. Àkójọpọ̀ ìlú ló di state. Àkójọpọ̀ state òun ló di ilẹ̀ Yorùbá tá à ń sọ yìí. Ilẹ̀ Yorùbá yẹn lájọ ní the same thing tó dọ́gba, àṣà kan, èdè kan, ìbímù, ìrìn wa, àwọ̀ wa ó dọ́gba. Ó lè rọ́mọ Yorùbá kẹsẹ̀ máa sọ fún ẹ pé ọmọ Yorùbá lílé wo nídìí àti sọ. Ó tó bá ń wo ọmọ Fúlàní tó ń bọ̀ níwájú ẹ, wọn ò nídìí àti sọ fún ẹ, wàá mọ̀ pé this is Fúlàní. So that is to tell you pé we are talking of our land. Níbi tí wọ́n gé Ìlọrin kúrò lára Yorùbá, tó gé àwọn Yorùbá kan kúrò, tó bá wọ àwọn ìlú tá à ń sọ, tó bá wọ Ìlọrin, wọn ò nídìí láti sọ fún ẹ, wàá mọ̀ pé ilẹ̀ Yorùbá rèé. Tó bá wọ àwọn Òró, tó dé àwọn ìlú kankan tó jẹ́ ti Yorùbá ní Kwara, ní Kogi, wàá máa rí, wọn ò nílò láti sọ fún ẹ, wàá mọ̀ pé ilẹ̀ Yorùbá rèé. Àwárìn.
Ìṣesí wọn gan.
Ìṣesí, ìwà, ọ̀rọ̀, gbogbo nǹkan, àṣà, wàá mọ̀ pé this is Yorùbá land. Nígbà tí mo lọ sí Jẹ́bà, Jẹ́bà ní boundary ilẹ̀ Yorùbá. Tó o bá dé Jẹ́bà, wọn ò nílò láti sọ fún ẹ, wàá mọ̀ pé ilẹ̀ Yorùbá rèé. Bó tiẹ̀ jẹ́ pé Fúlàní ti fẹ́ gbàbẹ̀ tán, ṣùgbọ́n wọn ò nílò láti sọ fún ẹ, wàá mọ̀ pé this is Yorùbá land. Wàá mọ̀ pé this is Yorùbá land because èdè tí wàá gbọ́, àṣà wọn tí wàá rí bẹ́ẹ̀, wàá ti rí i pé this is Yorùbá land. Tó bá wá kúrò ní Jẹ́bà tó jẹ́ boundary yẹn, tó ń bọ̀ nísàlẹ̀ bí, nígbà tó bá rí àwọn ọlọ́dẹ, tó rí àwọn babaláwo, Yorùbá ló ní awo ní gbogbo àgbà ńlá ayé. Yorùbá ní iṣẹ́ awo ti bẹ̀rẹ̀, àwa la ní Ifá Ọ̀rúnmìlà, Yorùbá ló ní. Ọgbọ́n jogún fún Yorùbá nìyẹn. Nígbà tó bá dẹ̀ ti rí àwọn traces wọ̀nyí, kò nídìí wọn ṣe nídìí àti máa sọ fún ẹ pé ilẹ̀ Yorùbá rèé. And that is what we are trying to protect, my brother. This is not issue of Tani Baba. Even ṣe mi claim báyìí pé mo ti ẹ̀jọ́ mọ pé Ọ̀kà nílùú mi, Ifẹ̀ ni mo ti ṣàn wá. Kí l'assurance? Ṣé mo mọ̀ ni? Bò mo mọ bàbá bàbá mi, mo sì bá láyé. Bàbá tó bí bàbá bàbá mi, èmi ò bá, ṣùgbọ́n mo kọ́ nínú ìtàn yìí pé àwọn bàbá ńlá bàbá wa, Ifẹ̀ ni wọ́n ti ṣàn jáde wá. Mo dẹ̀ sì rí bàbá bàbá tèmi, mo sì mọ̀ dáadáa, mo sì mọ̀ dùn mọ́. Ìdí mo gbìyànjú láti mú jáde ni wípé Ifẹ̀ ó jẹ́ orírun gbogbo ilẹ̀ Yorùbá, and ilẹ̀ Yorùbá lápapọ̀ làwa ń tẹnu mọ́ pé kẹjẹ́ ká protect. Kì í ṣe ìlú kan, kì í dẹ̀ ṣe ìlú bàbá ẹnìkan. We are talking of Yorùbá land in general.
Irú ètò wo la lè ṣe tá lè fi ṣe é ṣe?
My brother, ètò pọ̀, ètò dẹ̀ ń lọ. Ìtàwọn àtẹnumọ́ ni wípé Nàìjíríà kì í ṣe ibi tó yẹ kí ìran Yorùbá wà. Irú ẹ̀ ọ̀dọ̀ yìí yẹn ń sìn báyìí ní area ọ̀dọ̀ yìí, bẹ̀rẹ̀ láti Ìlàjẹ sí àwọn Àpọ́ì sí àwọn etí omi wọ̀nyẹn, Part of àwọn
Delta. Ìṣẹ̀kírì. Ìṣẹ̀kírì.
Mo mọ̀ yín ká wọ́n máa ń ka kíní kan ìwé náà pẹ̀lú eré àbẹ̀yẹ. Wọ́n fẹ́ràn láti kàwé lérí àyẹn débi pé tẹ́ bá máa rí ẹní èjì ẹ̀ta, ẹ̀rí lọ́ọ̀yà kan tàbí méjì láàrin wọn. Tọ́ bá máa gbéyàn márùn dúró tó kàwé, ẹ̀rí lọ́ọ̀yà mẹ́ta nínú àwọn márùn yẹn sáré. Wọ́n like kan kàwé. Gbogbo ìwé tó ń kà yẹn, ẹja náà fi ń pa class. Adẹ̀lá jẹ́ wọn Nàìjíríà. Ẹ máa rí wọn at last, ẹ rí wọn nídìí igi ẹja. Èyí tí ò bá pẹja, tí ò rí kankan ṣe kan, aṣọra ẹ̀dí tọ́ọ̀gù, aṣọra ẹ̀dí general. Òun náà lòun general kìíní kan, á lòun ní militant sọ ọ́ndà, kò dẹ̀ sí kankan. So let us be sincere. Ìta àtẹnumọ́ ni wípé ilẹ̀ yìí, we must protect it. A gbọ́dọ̀ dáàbò bò, a gbọ́dọ̀ gbà á, because tá a bá fọwọ́ lẹ́rán, àwọn nǹkan tó ń sọnù mọ́ Yorùbá lọ́wọ́ tá a fúnra, àṣà wa sọnù, èdè wa sọnù, ilẹ̀ wa gan ó máa sọnù tá a bá gbéra, tá a bá gbé gbèsè. Ó ní mo ṣe ń ké, tí mo ṣe ń padà ń sọ fáwọn lọ́balọ́ba sìn pé ẹ dìde, ẹ jí. Kó tẹ̀ tí wá ṣe lásìkò yìí pẹ̀lú tá a fojú rí lọ́wọ́lọ́wọ́ yìí, tẹ́ ẹ̀ bá jí, ìtò ṣe yí gángan gbà kan rí, a tún ṣe yí gángan báyìí.
Ṣẹfẹ gbọ́ ẹ̀gbọ́n, Lálàá kan tí mo ti lá nígbà kan, mo ti lálàá kan gbà kan, mo lálàá kan gbà kan, mo rí pé kí wọ́n pín òkè ìgbà tó ń pín yẹn nílà ọkọ ìgbà tó ń pín wọn, wọ́n kó àwọn UN sójà wọn kan bẹ́ẹ̀ yẹn.
Mo fẹ́ gbọ́.
So wọ́n kó wọn sí bí ibì kan, so wọ́n ṣàfi block so that àwọn yòókù wọn ò ní kọjá, wọn ò ní rọ́ wọn máa rọ́ wọn sí wọ́n wọ ilẹ̀ àwọn ẹlòmíì. Ṣùgbọ́n tó ń pín tán bí yóò bá Yorùbá lọ, so ìgbà tó wá yá ni wọ́n padà wá bá Yorùbá. Ok, but Èkó nìjà gidi, nìjà ti ṣẹlẹ̀ gidi gan nínú àlá tí mo láyìn. Ìjà tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ó tóbi gan o, ṣùgbọ́n lẹ́yìn ìgbà gbogbo, lẹ́yìn everything, àwọn Yorùbá wọ́n wá kóra wọn jọ lẹ́kọ̀ọ́, wọ́n wá ṣe ètò.
Anyway, I want to appreciate you, my brother.
Àlá yẹn pẹ́ tí mo ti lá. Tí bá wo Everything bóyá ń lọ yìí.
Ẹ ṣé jàre, brother mi. Kó tó di pé a tún deviate kúrò ńbẹ̀, mo fẹ́ appreciate yín pé ẹ ṣé gan. Ẹ má ì tí kúrò ní timeline, bẹ́ẹ̀ sì máa follow wa. So if there is need pé kẹ́ ẹ tún bá wa sọ̀rọ̀, you can request again, I will bring you in. Thank you.
Kò sí.
Now, mo sọ fún yín, mo ní rẹ́rẹ́fẹ́ rú. Kí ni UN wá ṣe nílẹ̀ Yorùbá? Kí ni UN ń ṣe nínú Nàìjíríà? Kò yẹ kẹ́ ẹ kí n máa sọ gbogbo eléyìí, but máa sọ ọ̀rọ̀ yẹn sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Akíntúndé Ifátúndé, yes, ìtàn kan ló sọ bẹ́ẹ̀ pé Oòduà àtẹ̀wọ̀nrọ̀ wọn látọ̀hún ni Yorùbá ti rọ̀ wá sílé ayé. Ìtàn kan ló sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n torí pé ẹ wo, kì í sọ̀rọ̀ bàbá mi Ifátúndé, inú mi á dùn tẹ bá lè contact mi, máa place nọ́mbà mi sórí kinní sẹ́yìn. Ẹ gbìyànjú, ẹ pè mí, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ń gbé yín wá sórí ètò, kájọ yan ẹnìkan náà ti wà nílẹ̀ tó mọ̀ nípa ìtàn ilẹ̀ Yorùbá, kájọ yan ká sọ ọ́. Ṣé rí àìmọ̀ orísun Yorùbá ni ó wà lára problem tí Yorùbá ní, ó wà lára ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n to me kò jù, doesn't mean anything to me. Bàbá tó ti kú more than 1,000 years, you are still looking for ẹ ṣé lóòótọ́ ni bàbá mi Odùduwà ló bí bàbá mi? Kí ló kàn ẹ́ pẹ̀lú gbogbo wọ̀nyí? Yorùbá land is Yorùbá nation. Ṣé gòbè inú mi dùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tá à ń sọ wọ̀nyí, àwọn náà ò dì náà ìpáwọn ti Yorùbá, ò dì náà yẹn. Yorùbá ọ̀sẹ̀ máa jẹ́ Yorùbá ẹ̀ àti ń jẹ, kì í sọ̀rọ̀ 100 years now, it's more than that. Tá a ti jẹ́ Yorùbá, ọmọlúàbí, ọmọ kóòtù ojíire. Ẹ̀yin kan ní ẹni kóòtù òjíire, rárá o, kóòtù ojíire òun ni o. Èmi jíire ń tèmi, má bá mi má sọ sí mi pé kóòtù òjíire bí mo jíire o. Rárá o, Sunday Adébánjọ, Oòduà àtẹ̀wọ̀nrọ̀ ni mò ń gbọ́ o, kì í ṣe Ọ̀rúnmìlà àtẹ̀wọ̀nrọ̀ o. Mi ò gbọ́ Ọ̀rúnmìlà àtẹ̀wọ̀nrọ̀ ni, Oòduà àtẹ̀wọ̀nrọ̀ ni mo gbọ́. Oòduà àtẹ̀wọ̀nrọ̀ òun lèmi ń gbọ́. Anyway, mo sọ fún yín, mo ní kí ni UN, kí ni wọ́n ń ṣe ní Nàìjíríà? Ṣé rí, mi ìfẹ́ fọ́ ọ̀rọ̀ yìí wẹ́lẹ́wẹ́lẹ́ fún yín, mo máa ń yan wẹ́wẹ́wẹ́. Wàhálà ń bọ̀ ní Nàìjíríà. Watch out for May 29. Ṣé kíní kan dẹ̀ wà tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ní yín, ní tí ò yé yín pọ̀ ju tó yé yín lọ. Ṣé ẹ rí inú ìgbèkùn tí Yorùbá ọlọ́rọ̀ yìí ṣe ń dùn mí pé ẹ̀yin ọba wa, ẹ gbọ́dọ̀ dìde. Ṣé ẹ rí ìgbèkùn tí Yorùbá wà yìí? Àwọn orílẹ̀-èdè kan wà tí wọn ò lè ẹ́fà gbàdúrà pé kí Yorùbá bọ́ láyé àbí tí Yorùbá bá fìmọ̀ ṣe kan. Láìsí pé ẹ bá fi ìmọ̀ ṣe kan, onínú ṣe máa ń bí mi nígbà míì tí bá wọ àwọn bàbá àgbàyà olórí burúkú gbogbo tọ́lọ́run máa jẹ níyà látàyé dọ̀run. Kàkà kí wọ́n ronú bí ìran Yorùbá ṣe máa bọ́, ìjà náà ń bá Tinubu ń jà. Tinubu ò lè ṣe president, tó bá di president máa lọ Tógò. Ayé yóò ní da bàbá tẹ́ ẹ bá kúrò Nàìjíríà kẹgbọ̀nà Tógò yìí lọ, ẹ̀ ní soríire mọ́. Ẹ̀yin àgbàyà gbogbo wọ̀nyí. Tinubu ò ṣe bàbá tèmi, mi ò mọ̀ rí, ṣùgbọ́n sí èèyàn ló yẹ kó máa mọ múláyà yín. Ìjà ni téèyàn bá ju ẹ lọ, wàá gbà kó ju ẹ lọ. Tó o bá fẹ́ jà fún ìran Yorùbá, wàá gbàgbé ìjà àtàná, wàá lọ bá Tinubu, wàá jókòó tí wàá bá sọ̀rọ̀. Tinubu àbúrò mi, bódà jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ló jẹ́, èyíkéyìí tó wù kó jẹ́, ẹ jókòó.
Let us talk. Báwo lọ̀rọ̀ Yorùbá ṣe fẹ́ lọ? Presidency yóò lè pé wa, ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí pé tẹnu yín lẹ̀ ń wá, níta ẹ jẹ lẹ̀ ń wá kiri, lẹ ṣe pọn Òbí sẹ́yìn. Bàbá Ayọ̀ Adébánjọ, àánú ṣeré fún yín bàbá. Ó mà ṣe o. Ó ṣe ní láàánú fún yín pẹ̀lú ọjọ́ orí yín. Ẹ ti ẹ̀yin náà ẹ ń pọn Òbí sẹ́yìn. Tí Òbí bá di president Nàìjíríà, ṣe mọ̀ pé gbogbo tó yẹ kó ṣe, ẹ ò tó yẹ kí ó ṣe, á wá ṣe fún yín, á kó wá sọ́dọ̀ yín, ẹ̀yin nìkan lá gbé fún ojú àti gbogbo yín. Kò tẹ̀ lè sojú ẹ̀mí yín mọ́. Á gba Yorùbá nation yìí bọ̀, kò ní sojú yín, kò ní sojú yín. À ń sọ àwọn orílẹ̀-èdè tó dìde ogun sí Yorùbá, tó ní Yorùbá ò gbọdọ̀ kúrò ní Nàìjíríà láéláé. Wọ́n ìtàn sọ ní pé Nàìjíríà ò gbọdọ̀ pín, kò dẹ̀ síbi tó fi ń sọ bẹ́ẹ̀ ju Yorùbá lọ. Mo ń sọ fún yín categorically, kábíyèsí ọba Ọ̀jájá, àrólé Oòduà, ìtẹ̀yìn fúnra ara yín mọ̀ ní pé tí Nàìjíríà bá pín, tí Yorùbá bá dá dúró, many countries in the world will collapse. Mo ń sọ ẹ gbogbo nǹkan lẹ fi jù mí lọ, kábíyèsí, gbogbo nǹkan lẹ fi lè pa mí sí, ẹ kẹ́ ẹ sun mí jẹ, ẹ kàwé jù mí, ẹ rìn jù mí, ẹ mọ̀yàn, ẹ ti ẹ ní expose everything. Ẹ understand nǹkan tí mò ń sọ dáadáa. Àwọn country tá à ń sọ wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló máa collapse tí Nàìjíríà bá pín, tí Yorùbá bá fi lè dá dúró. Tá a bá dẹ̀ dá dúró, tí mo wá bá ṣọ̀kan, most of this country will collapse. Tó ṣùọ̀ bàjẹ́bàjẹ́. Ìdí ni wípé tẹ́ ẹ bá lọ àwọn country tá à ń sọ yìí, tẹ́ ẹ bá wo ohun tó gbé dúró, àwọn ìran Yorùbá ló gbé dúró. They will never allow kí àwọn Yorùbá dẹ̀ kúrò mẹ́ẹ̀kan padà wá sínú ilé wọn tó bá dìde, because wọ́n mọ̀ pé dandan ni tí Yorùbá bá fi lè dúró as an independent nation, all of them will withdraw to come and develop their land, and that is the end of that country. Wọ́n bá ti withdraw. Igbo dá, Igbo dá, àìmọye àwọn ọmọ Igbo tó ń succeed, tó ti wà successful, tó dẹ̀ ní owó tó ń rí jẹ, tó ka ìwé, táwọn náà wà lára àwọn country tá a sọ wọ̀nyí, tó jẹ́ pé tí Nàìjíríà bá pín, tí Yorùbá bá dúró, tí Igbo dúró láyè ara ẹ̀, àwọn orílẹ̀-èdè yẹn wọ́n máa collapse ni, kò ní sí kankan bẹ̀ mọ́. Bàámi Ismaila Ìdíyẹmí, àpò òǹgbẹ o, kò ní bàjẹ́ fún yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá mi Akíntúndé Ifátúndé, ẹ má gbàgbé, ẹ pè mí lẹ́yìn ètò. Nọ́mbà mi ni mo ti pín sójú fọ́nrán yẹn, 07046092484. Again, 07046092484. Tẹ bá pè tí mi ò tètè gbé, ẹ kàn kọ síbẹ̀ pé èmi ni bàbá Akíntúndé Ifátúndé, máa pè yín immediately. Many countries in the world ló jẹ́ pé oore ọ̀fẹ́ ìran Yorùbá àtàwọn ọmọ Ìgbò ni wọ́n fi gbé orílẹ̀-èdè yẹn dúró. Tí Nàìjíríà bá pín, tí ọmọ Ìgbò bá wá sí ìlú ẹ̀ tó wá develop ẹ̀, táwọn ọmọ Yorùbá náà wá develop orílẹ̀-èdè wọn, country yẹn ti parí. For that reason, wọn ò ever lè gbàdúrà láéláé pé kí Yorùbá, pé kí Nàìjíríà pín. Àwọn náà wà nídìí tó ń ṣẹlẹ̀ May 29, rẹ́rẹ́ kan fẹ́ rún before that time. Wọ́n dẹ̀ mọ̀ pé ó lè di war. Òun náà ṣe rọra ń tò. Kí ni UN fẹ́ wá ṣe níbí láìsí pé ajá, láìsí pé at least ibi tí ìjà bá ti ń ṣẹlẹ̀, ibi tí civil war bá ti ń happen, ibẹ̀ ni wọ́n máa ń sọ pé kí àwọn peacekeeping troop kan lọ. Ṣé ilẹ̀ Ìgbò náà fẹ́ lọ ní wọ́n fẹ́ lọ pẹ̀tù sí ni àbí ní kíni? Mo sọ, ẹ̀yin ọba, ẹ dìde. Ẹ̀yin wíṣù nílẹ̀ Yorùbá, ẹ máa dìde. Ibi táwọn yìí ń lọ, agbára yìí ò ní gbé. Tó bá délẹ̀, Ìgbò ti prepare ara wọn, àwọn Fúlàní fúnra ara wọn gan ti kì í ṣe ní plan over 50 years làwọn Fúlàní ń lò lọ́wọ́lọ́wọ́. Wọ́n implement ẹ̀ ní. Yorùbá nìkan ni ò ní anything. Ìjàlẹ̀ ń bára jà, lágbájá ò dáa, tàmẹ̀dù ò sunwọ̀n, olórí burúkú ni eléyìí, tàwọn ò dáa, òun lẹ ṣe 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 ṣe. Ẹ wo bí ẹ bára yín. Tó bá délẹ̀, Yorùbá, possibility wà pé kí wọ́n má gbúrò Yorùbá. Ẹ fọ́ káàkiri àgbáyé ni, ẹ fọ́ káàkiri tí ò ẹ ní ríbi kan pàtó pè nílẹ̀ yìí. Mi ò gbàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀, but kọ́ má ṣẹlẹ̀ làwa ṣe ń tẹnu mọ́, torí ìfẹ́ mi sí ìran mi. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi rí, mo ní ẹ̀yin tẹ́ ń wò mí nínú TikTok, Ọlọ́run àpò yín lẹ bá mi máa like, ẹ máa power tap.
Ẹ máa power tap, ẹ jẹ́ kí n máa power tap yẹn. Ẹ ṣé, God bless you. Ẹ̀yin tí YouTube, mi ò rọ́wọ́ yín ò, ẹ̀ pín o. Ẹ jẹ́ kí n sọ òótọ́ fún yín. Yorùbá ní ogun àsọtẹ́lẹ̀ kì í pa arọ tó bá gbọ́n. Arọ tó bá gbọ́n kì í ṣe arọ tó bá gbọ́n nìkan o. Ẹni tẹ́sẹ̀ méjèèjì bá pé tó bá gbọ́n, ogun àsọtẹ́lẹ̀ ò kì í pa. Ṣùgbọ́n àwa ń sọ, ṣé rí kíní kan ni mo fẹ́ kí a mọ̀. Kábíyèsí Ọ̀nìrìṣà Ọ̀jájá jámọ́lẹ́yìn ẹkùn àrólé Oòduà, àwa bẹ̀ yín ni. Tẹ́yìn ò bá rí unity tó wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin ọba àtolóṣèlú àtàwọn olórí ẹlẹ́sìn, ẹ̀yin lẹ fi tipátipá yẹn create unity yẹn. Kò sí unity nínú Nàìjíríà mọ́. Haúsá ò fẹ́ràn Ìgbò, Ìgbò ò fẹ́ràn Yorùbá, Yorùbá ò fẹ́ Fúlàní. Why are we forcing ourselves together? Tẹ́ ẹ bá force ẹ̀ títí títí, ọjọ́ kan ló máa burst. Ó dẹ̀ ti súnmọ́, ó máa burst láìpẹ́. Ẹ̀yin fúnra ara yín mọ̀ yín pé kò sí ìbárẹ́mọ́, kò sí ìfẹ́ mọ́nú Nàìjíríà. Kí ló dé àìwí bẹ̀ ká kú bẹ̀? Ẹ̀ ṣe kúkú sòtítọ́ jáde, ẹ̀ ṣe sòótọ́ jáde. Kò sí, ẹ mọ̀ bẹ́ẹ̀ bá rí ẹ ti láì ṣe àní-àní, ẹ mọ̀ pé kò sí báyé àti ọ̀run kọjá, kò lè sí ìbárẹ́ kankan láàárín Fúlàní àti Ìgbò láyé. Báyé àti ọ̀run kọjá, kò lè sí ìbárẹ́ láàárín Fúlàní àti Ìgbò láéláé títí ayé fi máa parẹ́. Ìgbò ò lè fẹ́ràn Yorùbá láyéláyé, àfi tó máa ń tan Yorùbá jẹ torí pé kán lè fún wọn nílẹ̀, kán lè rílẹ̀ stéèsì gbọ̀ pé Ìgbò àfẹ́ràn Yorùbá. Kò ṣẹlẹ̀ lótẹ̀rí, kò dẹ̀ lè ṣẹlẹ̀ láyé. Yorùbá dẹ̀ ní kò sí bó ti wù kó rí, tá a bá rí Fúlàní, ọ̀tá wa náà máa jẹ́ títí láéláé, kò lè sí fẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ yé jẹ́ tara wa jẹ́. Unity, union tí ò ní love nínú mọ́, tí ò ní unity nínú mọ́, tí ò ní kankan, tí ò ní gbòǹgbò, tí ò ní kíní kankan mọ́. Mo sọrí kábíyèsí, mo ní káwọn gómìnà wọ́n jáde kan pé rally, wọ́n ṣe máa ń pè wọ́n bá fẹ́ ṣe campaign, kán béèrè lọ́wọ́ àwọn èèyàn. Ẹ wo ọjọ́ tí Sunday ọmọ Adéyẹmọ jáde, rally tí Sunday ọmọ Adéyẹmọ ṣe l'Ondo State, kò tí ì sí political gathering tó tó bẹ́ẹ̀, kò sí political campaign tó tí èrò yẹn ti tó èrò náà. Èyí tó wá fọ́nì nínú ẹ̀ ní pé Ìgbòho ò fún anybody ní kọ́bọ̀, àwa la organize ẹ̀. Kò sẹ́ni tá a fún ní sílè kan, kò sẹ́ni afúnníṣíṣe. Oníkálukú voluntarily náà jáde. Oríṣiríṣi ẹgbẹ́, àwọn ẹgbẹ́ alábíamọ, àwọn ẹgbẹ́ télọ̀, ẹlẹ́yà pè wá sáwọn àwọn sọmọ Yorùbá ni àbọ̀ sọ fún ẹ pàwọn àgbọn òfẹ́ kí Yorùbá dá dúró. Àwa náà ń bọ̀, màá tún kọrúkọ wọn lẹ̀: ẹgbẹ́ alábíamọ, ẹgbẹ́ agbẹ̀bí, ẹgbẹ́ ẹgbẹ́ àwo, ẹgbẹ́ àwọn elégúngún, ẹgbẹ́ àwọn eléégún, gbogbo wọn náà pè, gbogbo wọn náà tún jáde wìtì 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 wìtì. Ẹ wo àárín ìgboro, máa lọ padà sórí YouTube mi àbí Facebook, máa lọ wá fídíò yẹn gbé jáde wá fún yín, kẹ́ ẹ wo èrò kérò kẹrù báyìí. Wọ́n jáde ṣẹbẹ́ gbọ́n tí Sunday Igboho sọ. Ó ní ṣé Yorùbá torílẹ̀-èdè ẹ̀ṣẹ̀ àbí wọn ò tó ṣe? Gbogbo èrò ló dá òun lọ pọ́n wọn lákòókò ti tó, Yorùbá tó ṣe, ilé tó lọ àbí ò tó lọ, gbogbo wọn ló dáhùn lọ. Wọn ní ilé tó lọ. Kábíyèsí, ẹ sọ fáwọn gómìnà ẹni kan pe irú meeting bí eléyìí, bí kò ní rally bọ́lá tí ní káwọn èèyàn jáde kó béèrè lọ́wọ́ wọn, ṣé ẹ fẹ́ kí Yorùbá dá dúró? Kẹ́ gbọ́n tí wọ́n máa sọ, kẹ́ ẹ gbọ́n tí wọ́n máa sọ. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé àtọyún inú àtàṣe ẹ̀bí gbogbo wọn ní Nàìjíríà ti sún. Ẹ kàn fìyà ń jẹ wá ni, ẹ kàn fìtínà wá ni, ẹ kàn ṣáà mọ̀ọ́mọ̀, ẹ kàn jẹ wá níyà torí pé à lẹ́nu. Ẹ̀yin dáadé ń wò tó yẹ kẹ́ sọ̀rọ̀ fún wa, kẹ́ jẹ́ mouthpiece wa, ń táwa ò lè sọ, kẹ́ bá wa sọ. Ẹ̀yin yẹn lẹ kọ̀, tẹ pẹnu mọ́, ẹ fi tipátipá Ẹ ń fi wá, ẹ ń so Nàìjíríà papọ̀, ìtọ́lọ́run ò so pọ̀, ẹ ń so pọ̀. Àwọn tọ́lọ́run bá so pọ̀ lọ́ní kẹ́nikẹ́ni má yà wọ́n. Kì í ṣe àwọn tí British bá so pọ̀. British so wá pọ̀, ẹnikẹ́nikẹ́ni má yà wọ́n. Ṣé British jọ́lọ́run ni? Ẹ ṣé ní bó ṣe ń ta mí lára, ẹ mọ̀, there is no more unity in Nigeria. Ẹ mọ̀, gbogbo yín lẹ mọ̀, nínú sọ̀rọ̀ àsọdùn. Títí ayé àfi parẹ́ ni kò lè sí ìbárẹ́ nínú Nàìjíríà, nínú àwọn ẹ̀yà, the main three ẹ̀yà. Nínú mi ò tí sọ àwọn ẹ̀yà kéékèèké tó kù o, mi ò tí sọ àwọn ẹ̀yà kéékèèké o, mi ò tí sọ nípa àwọn ẹ̀yà bíi Ìdómà, bíi Tírí, bíi àwọn Ẹ̀fín, bíi àwọn Ìbíbíò, bíi àwọn Ìgálà, bí mi ò tí sọ nípa àwọn yẹn o. Àwọn ẹ̀yà mẹ́ta tó dominate Nàìjíríà kan mọ̀ lágbàáyé, kò sí ní tí ayé àfi lọ, wọn ò lè, kò lè sí ìbárẹ́ láàrin wọn. Látọjọ́ tó ti jọ ń ṣe papọ̀, kò sí ìbárẹ́ láàrin wọn rí. Ṣe bá gbọ́kàn ìgbà tó ń lọ sí UK, tó ń lọ ṣe meeting lórí bó ṣe fẹ́ gba ilẹ̀ Nàìjíríà independent, ṣe bá agreement tán nílò nípa Awólọ́wọ̀ ló máa dé tó máa wá ṣe prime minister. Ṣe bí gbà tán dé, Igbo àti Fúlàní wọ́n lẹ̀dí àpò pọ̀ torí káwólọ́wọ̀ má bàa ṣe. Ṣe bọ́ wọ́n gbà lọ́wọ́ Awólọ́wọ̀. Bá kábíyèsí, kò lè sí bàrẹ́ mọ́. Ẹ̀yin lẹ̀ ń fìyà ń jẹ wá. Ẹ pariwo fáyé gbẹ̀jẹ̀ ká mọ̀ pé lóòótọ́ kò sí unity nínú Nàìjíríà, máa kò lẹ̀ lè sí, kò sí, ojú ti là, kò sí tẹ́lẹ̀ ṣe tẹ́lẹ̀ fi restore ẹ̀ láyéláyé, kò sí. Ẹ bá gbọ́mọ Yorùbá kó jẹ president, a máa wọ́nà bó ṣe fẹ́ favour àwọn tiwọn. Bẹ́ẹ̀ bá gbọ́mọ Ìgbò pé kó ṣe president, a máa wọ́nà bó ṣe máa favour àwọn tiwọn. Bọ́mọ Fúlàní bá débẹ̀, bó ṣe máa favour àwọn tiẹ̀. Ọjọ́ wo làwọn tí ò kí, àwọn tí ò tiẹ̀ wá tó nǹkan kan wọ̀nyẹn, ọjọ́ wo làwọn gan fẹ́ tó ṣayé? Ọjọ́ wo lọ́ fẹ́ tó nǹkan ṣe? The only minority ní Nàìjíríà tó sì ní privilege rí, òun làwọn ìjọ, and that is Jonathan. Jonathan kàn dẹ̀ wá bí as a ceremonial president ni. Ẹ lọ wádìí, àwa súnmọ́ bẹ̀, á béèrè presidency ni mi ò súnmọ́, mo léyàn fún bẹ̀. Mo ní bàbá síbẹ̀, let me put it that way. Mo ní bàbá sínú ìjọba Jonathan. Jonathan náà jẹ́ figurehead ní òun lẹ́sẹ̀ rí pé oníkálukú kàn pa ikú tó wù, kò ní power kankan, kò sí agbára lọ́wọ́ Jonathan, ó kàn jẹ́ president ni. Ẹ má yìí já kanra wa jẹ. This is my advice. Kábíyèsí, ẹ jẹ́ pé gbogbo àwọn ọmọ yín, let me put it that way, àwọn lọ́ba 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 tó kù, ẹ pè wọ́n kẹjọ sọ̀rọ̀. Yorùbá ò múra rẹ́rẹ́ tó fẹ́ rún yìí. Kábíyèsí, tó bá délẹ̀, Yorùbá ló máa pa lára ju o. Ìdí ni wípé ẹ kàn ń wo Ìgbò ni, àwọn Ìgbò gbọ́, wọ́n understand ara wọn dákú. Ìgbòho dìde, èló lọmọ Yorùbá tí ì dá? Ẹ ti bẹ̀rẹ̀ sí oríṣiríṣi èpè lọ́nṣẹ́ fún Ìgbòho, wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ ẹ̀. Eléyìí táwọn olórí wa gan, ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin olórí political tẹ́ ẹ fi Ìgbòho ń ṣe lójú òun, ẹ yẹ̀yẹ́ ọmọ ọlọ́mọ, ẹ balẹ̀ ẹ̀jẹ̀ payọ̀ sí lọ́rùn, ẹ lé kúrò láàrin ìlú torí pé ó pariwo pé Yorùbá tó dá dúró. Àwọn òmùgọ̀, àwọn apọ̀dà, òpònú, elébi ayé, afọ́fúngbẹ́mu, àwọn náà tún wá dìde, wọ́n tún bú Ìgbòho, wọ́n pè lórúkọ. Èló lẹ dá? Èló ló dá? Ìwọ tó bá wọn bú Ìgbòho ṣà, èló ló dá? Ẹ lọ bèrè ní táwọn ọmọ Ìgbò ń gbé ṣe fún Nnamdi Kanu. Nnamdi Kanu wà ní custody. Every month làwọn kan send 2 2 million sí kó fi jẹun. Kò papọ̀ mọ́ bóyá wọ́n fẹ́ gba treatment, tó fẹ́ ṣe gbọ́ fẹ́ ṣàwọn, kò papọ̀ mọ́. Every month, if ẹ gbọ́ yẹ tán bá nínú account Nnamdi Kanu ńgbà kan mo ní ẹ gbọ́ ni, ẹ̀mí kọ́ ni máa sọ fún yín. Ẹ̀yin pariwo, èló lẹ dá? Ẹ̀ tí tá gbogbo ẹ̀ pariwo ẹ̀ dáadáa, ẹ ti dá $10 million fún Ìgbòho ni. Ẹ lọ bèrè ọ̀rọ̀ yí àwọn ọmọ Ìgbò wọn understand ara wọn. Tó bá délẹ̀, wọ́n ti group ara wọn kẹ́ tó ṣẹ́jú, owó ti jáde gbìí, wọ́n ti mọ bọ́n ṣe máa kójọ kójọ kójọ, ó ti lódìdí, wọ́n ti gbé lẹ̀. Ṣùgbọ́n Yorùbá kò sí plan kankan ju pé ká búra wa, ká bára wa jà. Ẹ lọ ro àròjinlẹ̀, rẹ̀rẹ̀ márùn May 29 wẹ́ẹ̀ àti ìmọ̀ tó máa ṣẹlẹ̀. Kọ́lọ̀ kó jọ̀ ọ́, Kó jọ̀ọ́, kó ràn Yorùbá lọ́wọ́, torí àti ẹ̀rù ń bà mí fún Yorùbá. Ní tí mo rí yìí, ẹ̀rù ń bà mí. Mo ṣe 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 ṣe, mo tún rí lójú ìran, Ọlọ́run tún fi hàn mí pé wo tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ̀rù ń bà mí. Yorùbá ò múra, no plan. Wọ́n dẹ̀ ní tí Yorùbá bá fẹ́ jagun, ogun ọjọ́ 7, wọ́n ní Yorùbá ọdún 7 plan yẹn. Kò dẹ̀ sí plan kankan sí i. Ó eléyìí ò fẹ́ yé mi o. Mú ń bọ̀ bá délẹ̀ tán, kì í sọmọ Lúkà nìkan ló máa fèsì ẹ̀. Tọ́lọ̀ bá máa ṣàṣẹ pé iṣẹ́ ìgbà wá fọ̀nà tó dáa hàn mí tí màá rí gbà sá lọ tèmi. Máa yá yọrí bọ́rọ́bọ́rọ́, mo wọ Benin Republic, mo rọra jòkó mi tí bá rí pé bẹ́ẹ̀ gan súnmọ́ tòsí ju báwọn gan fẹ́ fara sábẹ̀, mo yá wọ Lomé tàbí kí n wọ Accra. Rọra jòkó mi bẹ́ẹ̀, mo gbádùn láìsí mi lọ. Ọlọ́run má jẹ́ kí ikú pa mí, káwọn má sọ̀rọ̀ lọ́jọ́ kẹ́nu mi kó má pa mí lẹ̀pọ̀ kí máa rí fi sọ̀rọ̀, máa jẹun. Now, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí nínú TikTok, tó o bá ti follow mi, follow mi sí i, torí mo máa follow ẹ̀ padà. Ọlọ́run á pọ́n yín lójú òní tì mí. Please, ẹ̀yin tí Facebook, ẹ bá mi pín program yẹn. Ọlọ́run á pọ́n yín lé, kò ní ju bẹ́ẹ̀ lọ o. Ẹ̀yin tí YouTube náà, ẹ jẹ́ kí n máa rí comment yín, kẹ́dẹ̀ máa like. Tó o bá ti subscribe sí YouTube mi, bá mi subscribe sí, bá mi subscribe sí kó tó di ọjọ́ birthday mi. Ẹ mọ̀ pé ending of this month is my birthday. Kó tó di ọjọ́ birthday mi, mo fẹ́ wọ 20K kí n fi celebrate birthday mi. Ẹ rí i pé mò ń bẹ̀ yín, just come, ẹ wá, ẹ wá bá mi subscribe sí YouTube mi. YouTube ni mo sọ o, YouTube. Ẹ wá, ẹ wá bá mi subscribe sí. Ọlọ́run àpọ̀n ilé ojú òní tì mí. Ọmọlúkà ni mò ń jẹ́, Ọmọlúkà pé méjì. Ẹ wá bá mi pín ẹjọ́ dọ́dọ̀ kábíyèsí Ọ̀jájá. Tọ́ba láṣẹ o, kábíyèsí o, mo bọ̀wọ̀ fún orí adé o. Gbogbo orí adé ilẹ̀ Yorùbá, mo bọ̀wọ̀ fún gbogbo yín. Èmi ò bá wọn rọ́bà fi o, ṣùgbọ́n ẹ̀yin kábíyèsí wa lẹ ṣe tó mú káwọn tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ o. Tẹ́ bá wá ṣe àtúnṣe, dájúdájú dájúdájú, àwa iná máa àtàkì àwọn tó bá àtàkì orí adé wa, ó dá mi lójú. Ṣùgbọ́n nítorí pé ìṣàtúnṣe yìí tó ń dùn àwọn táwọn fi ń sọ̀rọ̀ sọ́ba, ó dùn èmi náà. Èmi kàn mọ rírì ọba ni, wọn ò ń jọba nílé tèmi, ṣùgbọ́n mo mọ rírì tán pè lọ́ba. Ẹ ṣé, mo dúpẹ́ o. Kò ní ju bẹ́ẹ̀ lọ. Ọmọ Yorùbá, má gbàgbé o, máa wá kọ ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Máa kọ tiẹ̀, máa kọ́, máa kọ́, máa kọ́, máa kọ́, máa kọ́, máa kọ́, máa kọ́. Mo ti ń lọ nìyẹn. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá, ó ti gbàgbé. Tó o bá fẹ́ rí shout sọmọlúkà, ẹ má fi mí lẹ̀ o. A ṣe data, a ṣe gbogbo whatever, ó kéré ló ń sọ̀yàn dáhùn. Tó bá fẹ́ ṣe data fún mi, tó jẹ́ pé o fẹ́ ṣe fúnra ara ẹ, béèrè nọ́mbà, màá fún ẹ. Tó bá dẹ̀ dówó ni wàá fún wa ká fi ṣe, béèrè àkáǹtì, màá fún ẹ. Nọ́mbà tó máa pè sí nìyí tàbí tó máa send message sí: 07046092484. Again, 07046092484. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, sọ tiẹ̀.